Wa láyọ̀ pín lọ́rùn olúkúlùkù pẹ̀lú àyànmọ́ tirẹ̀. Afún ẹ látọ̀nà tirẹ̀, afún mi látọ̀nà tèmi. Ìwọ àtọ̀nà mi gbọ́, nítorí tèmi la fi dá ọ. Má ṣe dáwọ́ iṣẹ́ dúró, máa ṣiṣẹ́ lọ, má kọ̀yìn sí mi kí n má keléṣù lọ́nà. Àgbákò bó tilẹ̀ wù ó kéré, ó mọ̀ tó kó má fi lè mi ṣe bùgbé. Ṣọ́ mi o, ṣọ́ mi, ṣọ́ mi, ṣọ́ mi, ṣọ́ mi, ìwọ àtọ̀nà mi. Ṣọ́ mi, ṣọ́ mi, ṣọ́ mi, ṣọ́ mi, ṣọ́ mi. Níwájú amọ̀kòkò bí kí gbogbo lẹ̀ ó dá mọ́ ní. Níwájú àwọn ọ̀tá bí kálákọ̀ọ́rí ọmọ sùn kó má ṣe jí wọn. Ọpẹ́lọpẹ́.
Jẹmọ̀jẹmọ̀ ọ̀dà aláàmọ̀ tí ń jẹ lẹ́bàá ògiri ẹranko lé lásán lásán ni a bá jẹ. Wo ìwọ máa gbádùn máa yọ ní owó ló kù, àmọ́ ìwọ rẹ̀ ni pé má ṣàjẹ́ fìtílà wọn kọ́kú tá a fi parí gbogbo nǹkan tó ṣe ṣọgbọ́n.
Ẹ ṣeun bàbá, gbogbo bẹ́ẹ̀ ṣe sọ yìí ó ti yé mi. Ọ̀nà wo la wá fẹ́ gbé gbà báyìí?
Ọṣẹ ìṣòro nu ọ̀nà tá a gbé gbà ní pé bá a bá ti mú.
Ọ̀sá dúdú ògbèjìró, ọ̀sá dúdú ògbèjìró, ọ̀sá dúdú ògbèjìró, ọ̀gbàjà dúdú ògbèjì ilé kan. Afẹ́fẹ́ wá gbaṣẹ́ mi jẹ́, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ wá gbọ́rọ̀ mi rìn. Kí bá ń wò ó, ọmọ mi dúpẹ́ má lè tají títí títí tí ẹ̀dán bàbá rẹ̀ mú ìwá yóò fi dábẹ́rẹ́, nítorí wípé gbogbo ohun tí afẹ́fẹ́ bá ṣe ló ń bá ọjọ́ lára mu. Mú ìwá ọmọ Àbákẹ́, ìjẹ́ ọ̀run ni mo fẹ́ kó bá wọn jẹ́ lónìí, nítorí pé ọjọ́ títa pẹ́pẹ́ bá ti ta Ọlágayè lọ́rùn ọ̀pẹ, ọjọ́ náà ní ju àkẹ́ ọwọ́ rẹ̀ sílẹ̀. Adémúyìwá o! Adémúyìwá o! Adémúyìwá o!
Àìtàtà kúrakúra, ẹnu ẹyẹ ò lè mọ̀, ẹnu ẹyẹ ò lè mọ̀ kúta, àìtàtà kúrakúra.
Múyìwá, kí ló dé wá di tírátíra? Èyí àyíká ilé Olúwa ẹ̀ wá mọ́, èyí ẹ̀sìn ẹ̀ wá jọ́sìn mọ́. Ọ̀rẹ́ yín yìí nìkan ló máa ń wá déédéé.
Ẹ má bínú sí mi sá.
Anyway, mi ò bínú, ẹ jẹ́ ká gbàdúrà. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Olúwa Ọlọ́run Olódùmarè, olóore ọ̀, ah, hallelujah, Jésù, olóore ọ̀fẹ́, aláàánú jùlọ, ọba àwọn ọba. Àwọn ìránṣẹ́ rẹ nìyí, a dúpẹ́ fún ààbò yín lórí wọn, a dúpẹ́ fún ìpamọ́ lórí wọn. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Àánú àti oore ọ̀fẹ́ yín, ẹ túbọ̀ máa fi bá wọn gbé. Ah, Jésù.
Àjíkẹ́.
Bàbá.
Ṣé ò bínú?
Rárá.
Iṣẹ́ pọ̀ lọ́ọ̀ mi nínú ilé ni.
Èyí.
Má bínú dákun. Iṣẹ́ pọ̀ ni.
Ẹ ṣé mo.
N ò sì gbọ́dọ̀ dá ọ dúró.
Ẹ ṣé, mo dúpẹ́. Bẹ́ẹ̀ tí ní í ṣe ni mo ṣe o. Orúkọ tẹ́ ẹ ní kí n mú wá, òun nìyí o, Adémúyìwá. Ẹ òun lorúkọ ọkọ ọmọ mi obìnrin.
Ètò wà nílẹ̀ yìí.
Ṣé mọ̀ pé àbúrò ẹ̀ ní Bùkọ́lá tó wà nílùú ọba?
Tó wà nílùú ọba.
Mo ti kọ orúkọ ẹ̀ síbẹ̀, mo ti kọ orúkọ ọkọ ẹ̀ síbẹ̀, Michel.
Michel.
Kí nìyẹn ṣe máa dọ́dọ̀ ẹ̀ gbogbo nǹkan tá a fẹ́ ṣe yìí?
Òfúùtù fẹ́ tẹ̀ kọ́dà bí aṣọ ní tífì àwọn ọmọlẹ̀ ọ̀wà kan afẹ́fẹ́ ìfẹ́ kọ́mọ kan gé oko la á ṣiṣẹ́ lórí rẹ̀.
Bàbá, kí láti wá rìn o?
Sọ́ọ̀rí ti dúpẹ́ yìí tó wà nílẹ̀ yìí, àmọ́ lè yàn kọ́ wá rẹ̀ ràn. Sọ́wárẹ̀ tó wà nílùú ọba wọn, àrò gangan mọ́ ṣẹ́jú ńlá fi ṣiṣẹ́ tìyún ṣìgìdì ni a gbẹ́ ère rẹ̀ gẹ́gẹ́ bíi ti bó ṣe rí gan la gbẹ́ ère rẹ̀. Bàbá tí wàá gbẹ́ ère rẹ̀ yìí, ère rẹ̀ là á sọ lóko rẹ̀ níṣẹ́ẹ̀lì, ère ni ọmọ jẹ́. Gbogbo àṣàṣì tá a bá ń ṣàṣì ère òní ọlọ́rẹ̀ máa bá nílùú òyìnbó tó wà lọ. Afẹ́fẹ́ ìfẹ́ kọ́mọ kan gé oko náà. Ah, fọkànbalẹ̀, iṣẹ́ nu ọmọ aláṣẹ jẹ.
Ẹ ṣeun bàbá. Tí mú ìwà yìí ńkọ́, báwo la ti máa ṣe yẹn?
Ẹ ṣé wàá rí ti mú ìwà yìí kékeré nìyẹn. Dúpẹ́ ọmọ rẹ yọ wá dọ̀ mi, bọ́ bá wá dọ̀ mi, igbá ni ó gbé fún. Igbá tí n bá gbé fún yìí, òní ó fi gbé omi ìwẹ̀ ọkọ rẹ̀ ni ó gbé wá fún mi. Orí omi ìwẹ̀ là á parí iṣẹ́ rẹ̀ lé lórí.
Ṣé korobá omi ìwẹ̀ tó bá gbé síbẹ̀ kó tó di pé òwẹ̀ la máa bu ni àbí báwo ni?
Èyí ò kọ́, kì í ṣe ti korobá. Omi tó bá bù sórí, bóyá sanra ni àbọ̀wẹ̀ kàìnkàìn, gbogbo omi tó fi wẹ̀ ogún ara rẹ̀ dànù. Sọ̀rọ̀ ògùn tó ń wẹ̀ lẹ́hùn, igbákejì rẹ̀ nu, ẹ̀yà rẹ̀ ní ń wẹ̀ lẹ́hùn, ẹlẹ́dàá rẹ̀ ní ń wẹ̀ lẹ́hùn. Èyí ò là á fi igbá gbé. Bọ́ bá ti gbé omi ọ̀hún wá, èyí ò ní parí iṣẹ́ lé lórí.
Ìyẹn ló máa gbé wá.
Bọ́ bá ti wá gbé dọ́dọ̀ mi, wọ́n parí iṣẹ́ lé lórí pẹ̀lú aṣọ pupa ni. Aṣọ pupa ọ̀hún, ibojì òkú la lọ rèé rì mọ́.
Bó o wá ní o bàbá, èló ni kí n mú wá o?
Àgbà tí wọn ṣòṣà, ó máa ń ṣòṣà, wọn ò gbọ́dọ̀ máa gbowó lọ́ọ̀rẹ́. Àmọ́ tẹ́lẹ̀rẹ̀ yìí bá ṣe gbẹ́ ṣìgìdì, òun nìkan lówó bẹ̀. Ọkàn mowó díẹ̀ wá ká ẹgbẹ́ ṣìgìdì.
Ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀. Nígbà gbogbo ẹ̀ bá dáa tán, àwọn ọmọ yín náà ó tọ́jú yín.
Àní bọ́ bá ṣiṣẹ́ tán, bọ́ bá rọ́wọ́ mi tán, ntọ́ bá tọ́ sí mi, wá gbé fún mi.
Ó dáa, ẹ ṣé, mo dúpẹ́.
Ọ̀rọ̀ òfófó iṣẹ́ ẹni ọjọ́ dáadáa.
Wọ́n máa rí yín bá.
Ẹ ṣé lọ́dọ̀ mi.
ṣé Ẹ ṣé.
Ọ̀kárí.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ bá ń kíyan.
A gbọ́.
Ọ ṣeun. Iṣẹ́ dé ọmọ aláṣẹ. Ọ ti ṣe bá a ti wí. Ọ jèrè. Ó sì dá ọ lójú pé omi ìwẹ̀ ọkọ rẹ rèé?
Bàbá, ó dá mi lójú. Mo rí i dájú wípé òun ló wọ balùwẹ̀ báyìí. Bó ṣe ń wẹ̀ tí omi ń bọ̀ báyìí, bẹ́ẹ̀ lèmi náà ń gbà á lábẹ́.
Ó ní lóòótọ́, omi ìwẹ̀ ni ọtí kò pé èyí tó le jù ń bẹ̀ nù. Sọ́ọ́rí omi ìwẹ̀ yìí, béèyàn bá gbà á, omi ìwẹ̀ téèyàn fi wẹ̀, tó bá ilé gbà tẹ́ ẹ bá lò ó, bí gbìyàn gba gbogbo àṣìkí ẹ nínú gbogbo ẹlẹ́dàá ẹni ọ̀ní àgbà. Ṣé o gbọ́? Ẹ̀yìn àwa ti parí rẹ̀. Sọ́ọ́rí aṣọ pupa tá a fi bò yìí, àwa lọ rí aṣọ yìí sínú omi ìwẹ̀ yìí, àwa lọ rí bò mọ́ ibojì òkú fún.
Fúnjọ́ 16. Lẹ́yìn ijọ́ 16 tá a bá ti parí iṣẹ́, ọ̀sẹ̀ wàá gbà á, aṣọ ilá wà fún ọ, ọ tẹ̀ síbi ibùsùn tí wàá tọkọ rẹ tẹ́ ti jọ lájọṣepọ̀, orí rẹ̀ lẹ́ẹ̀ ti máa lájọṣepọ̀. Ọlá bíyà rẹ̀ ṣe jẹ́ sí mi ni mo ṣiṣẹ́ yìí fún ọ, àti pé mo rí pé wọ́n náà ọjọ́bìnrin tó gbọ́n ni mo ṣiṣẹ́ yìí. Ẹ̀yin bó ṣe dáa nù, ìwọ lọ gbọ́n lọ já sí ẹlòmíín ní kọ́kùnrin máa yọwó fún yọwó fún gbogbo ìgbà, ṣé wọ́n forí ti ẹrún mọ́ ni? Ìwọ náà dá wò lọ.
Ẹ gbàkóso Olúwa, ògo ni fún orúkọ mímọ́ ilé òkè ọ̀run, ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Jésù, Jésù.
Mú ìwà ọmọ Àbákẹ́, ìjẹ́ ọ̀run ni mo fẹ́ kó bá wọn jẹ́ lónìí, nítorí pé ọjọ́ títa pẹ́pẹ́ bá ti ta Ọlágayè lọ́rùn ọ̀pẹ, ọjọ́ náà ní ju àké ọwọ́ rẹ̀ sílẹ̀. Adémúyìwá o! Adémúyìwá o! Adémúyìwá o!
Àìtàtà kúrakúra, ẹnu ẹyẹ ò lè mọ̀, ẹnu ẹyẹ ò lè mọ̀ kúta, àìtàtà kúrakúra. Bọ́rọ̀ bá kùnrin tí ó kún òkè, ó tún níbi tá a gbé sí.
Mami! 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 Ah! Ah!
Alàgbà Múyìwá, mo bá yín yọ̀, mo kí yín, ẹ kú oríire, ẹ kú ogun àjàyè, ẹ kú àmóríbọ́, nítorí pé a fi hàn mí wípé ọ̀pọ̀ ìjìjà, ọ̀pọ̀ òjò rọ̀, ṣùgbọ́n olú ìjọ mímọ́ kò jẹ́ kí ìjì ayé gbé yín lọ. Alàgbà Múyìwá, ọmọ mélòó lẹ bí?
Méjì náà ni sà.
Hallelujah. Olúwa kó dáríjì ìyàwó yín tó kú. Obìnrin wà ní àárín àwọn ọmọ yín yẹn. Hallelujah. Ah, bàbá, ah, Jésù. Ọmọ yín obìnrin yẹn, kí ni àkíyèsí tẹ́ rí nípa ẹ̀?
Mi ò ṣàkíyèsí kankan lọ títí. Òun kò jẹ́ ọmọ tára ẹ̀ sílé. Ó máa ń dúró nílé, ó dẹ̀ máa ń tọ́jú mi. Ìgbà kan mo kọ̀ dẹ̀ lálàá kan pa ẹ̀.
Àìtàtà kúrakúra, ẹnu ẹyẹ ò lè ràngò, ẹnu ẹyẹ ò lè rànkúta, àìtàtà kúrakúra.
Àìtàtà kúrakúra, ẹnu ẹyẹ ò lè ràngò, ẹnu ẹyẹ ò lè rànkúta, àìtàtà kúrakúra.
Àìtàtà kúrakúra, ẹnu ẹyẹ ò lè ràngò, ẹnu ẹyẹ ò lè rànkúta, àìtàtà kúrakúra.
Àìtàtà kúrakúra, ẹnu ẹyẹ ò lè ràngò, ẹnu ẹyẹ ò lè rànkúta, àìtàtà kúrakúra.
Ẹnu ẹyẹ ò lè ràngò, ẹnu ẹyẹ ò lè rànkúta, àìtàtà kúrakúra.
Àìtàtà kúrakúra, ẹnu ẹyẹ ò lè ràngò, ẹnu ẹyẹ ò lè rànkúta, àìtàtà kúrakúra.
Ọ̀sá funfun, babaláwo ajé dífá fún ajé, ajé tọ̀run bọ̀ wálé ayé, àtèwe àtàgbà, eré ajé là ń sá kiri.
Ìsàǹsá méjèèjì kì í rán wọ́n jẹ́jẹ́, adé á fún ẹgbẹ́ ayé, ẹgbẹ́ ayé á gbà fún tọ̀run, bọ̀rọ̀kìnní ọ̀run, ẹ gbà mí, ẹ gbà mí o, nítorí wípé ayé ń tẹ́ lọ, bọ̀rọ̀kìnní ọ̀run ò sì gbọdọ̀ jẹ́ kí tayé ó tẹ́.
Afẹ́fẹ́ lẹ́lẹ́ awo ilé ayé, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ awo òde ọ̀run. Adíá fún Ọ̀rúnmìlà ńgbà tó ń tìkọ̀lé ọ̀run bọ̀ wá sílé ayé. Wọ́n ní ẹbọ ni kó rú. Kò pẹ́ kò jìnnà, káraba níjẹ̀bútú ire.
Alùgbóńgbó lu tirẹ̀ nínú igbó, alùbẹ̀m̀bẹ́ lu tirẹ̀ nínú ọ̀dàn. Ìbẹ̀m̀bẹ̀ tápà dún gudugudu létí ọya, ó dífá fún funfun nẹ́nẹ́ tí ń ṣàwo òfurufú.
Ọ̀ṣọ̀rọ̀ babaláwo omi, ó dífá fún omi, omi ń tọ̀run bọ̀ wáyé, bómi bá balẹ̀ omi alàlújá, bómi bá balẹ̀ omi á nípa.
Hallelujah! Ah, bàbá, ah, Jésù. Ṣé ẹ rí nínú ayé yìí, oníkálukú ló ní áńgẹ́lì tiẹ̀ tó ń dáàbò bò. Ẹlòmíì ìyá ẹ̀ ní áńgẹ́lì ẹ̀, ẹlòmíì bàbá ẹ̀ ní áńgẹ́lì ẹ̀, bẹ́ẹ̀ ni ẹlòmíì ó lè jábúrò ẹ̀ ní áńgẹ́lì tiẹ̀. Bákan náà ó lè jẹ́ ará àta lásán kan, ó lè jọ́kùnrin, ó lè jóbìnrin ló máa jẹ́ áńgẹ́lì fún ẹlòmíì. Alàgbà Múyìwá, ọmọ yín obìnrin òun ni áńgẹ́lì yín. Bẹ́ẹ̀ ni Ọlọ́run yàn tì yín tó jẹ́ ẹ̀jẹ̀ yín láti ọ̀run wá. Nítorí wípé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìgbésí ayé yín ni Ọlọ́run ti rí ìgbòkègbodò ìrìn àjò yín, torí ẹ̀ ló ṣe yọ nínú ẹ̀jẹ̀ yín fún yín láti fi jẹ́ áńgẹ́lì fún yín. Ọmọ yín yẹn, ẹ má jìnnà sí rárá o. Ẹ má jẹ́ kó jìnnà sí yín rárá. Nígbà yòówù, níbikíbi tóhùn kó wà, ẹ máa rí i pé ẹ jọ ń wà papọ̀. Kódà tó bá dàgbà, tó bá lọ sí ilé ọkọ, ẹ máa rí i pé ẹ ń lọ bẹ̀ wò. Bákan náà, ẹ jẹ́ kóun náà wá máa bẹ̀ yín wò. Alàgbà Múyìwá, ẹ má jẹ́ kí ọ̀sẹ̀ kan kọjá láì rí ọmọ yín yẹn. Ohunkóhun tó bá bá yín sọ, bó ti wù kó kéré mọ́, ẹ mú lò. Ohunkóhun tí ọmọ yìí bá bá yín sọ, bó ti wù kó kéré tó, ẹ kíyèsí, ẹ mú lò. Nítorí pé àṣẹ Ọlọ́run ó wà lára ọmọ yẹn. Gbogbo ohun tó bá bá yín sọ, ẹ máa mú lò. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni Ọlọ́run máa máa gba ẹnu ẹ̀ sọ̀rọ̀ fún yín. Àánú Olúwa ò ní fi yín sílẹ̀ o. Èyí tó kù, a ó máa fi àdúrà jagun. Síbẹ̀síbẹ̀, Alàgbà Múyìwá, láti wákàtí yìí lọ, ẹ má jìnnà sí Ọlọ́run mọ́. Ẹ máa kún fún àdúrà dáadáa. Tó bá ṣeé ṣe, ẹ máa ní ààwẹ̀ lẹ́ẹ̀kan, ọjọ́ yòówù tó bá wù yín, lẹ́ẹ̀kan láàárín ọ̀sẹ̀, ọjọ́ kan láàárín ọ̀sẹ̀. Kì í ṣe dandan kó jẹ́ ọjọ́ báyìí. Ọjọ́ yòówù tí ẹ bá ti rí i pé ara yín gba àwẹ̀, ẹ lọ nínú ìmísí. Olúwa pẹ̀lú yín.
Ẹ ṣé sà, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé gan ni sà. Gbogbo ohun tẹ́ ẹ dẹ̀ ti sọ yẹn, mo máa dì sọ́wọ́. Ó dẹ̀ dá mi lójú pé Ọlọ́run á fún mi lágbára àti lè ṣe. Mo wá fẹ́ kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi.
Because tí n bá ń ṣe pé bó ṣe, ẹ wò, ẹ ṣáà bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Kò tọ́pẹ́, alàgbà, kò tọ́pẹ́. Ṣẹ́rí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lóòótọ́, ọ̀pọ̀ òjò ló rọ̀ tilẹ̀ ti fà mú. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àjísọ̀fìn. Èmi gan ṣẹ̀ṣẹ̀ wá gbà pé Ọlọ́run fi èmi gan ṣe áńgẹ́lì ẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ó ní tójú mi rí kí ìyàwó ẹ̀ tó kú, kò sí tí ìyàwó ẹ̀ ò ṣe fún mi tán. Ó wọ́ mi túrútú, gbogbo oríṣiríṣi ló ṣe fún mi. Ìgbà tí n bá ti decide pé máa jókòó sílé mi báyìí, màá kàn tún rò pé, ṣé mo lè fọ̀rẹ́ mi lẹ̀ báyìí ṣá? Àmọ́ a dúpẹ́ pé gbogbo ẹ̀ bá náà ni pé kò bàjẹ́. Tẹ wá sọ ìkìlọ̀ yẹn, èmi náà ò ní jẹ́ kí tí ẹ di sí gbogbo pa.
Dàbẹ̀.
Ẹ ṣé gan.
Nítorí pé ọ̀rọ̀ inú ìwé mímọ́ náà sọ wípé ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun ní ẹnì kejì rẹ, tọ́jú rẹ̀.
Tọ́jú ara.
Olúwa gbọ́ àkóso. Ẹ jẹ́ ká gbàdúrà. Jehovah.
Mímọ́.
Jésù Kristi. Michael.
Lóòótọ́ ọmọ ló jẹ́ fún mi. Ṣùgbọ́n àwọn olùṣọ́ àgùntàn kan ti fi yé mi pé ní ẹ̀dà kejì ó tún dàbí Mèsáyà ni. Torí tí n bá ń ṣe ìwọ, inú òkùnkùn tí Dúpẹ́ àti ìyá ẹ̀ jù mí sí, n bá má lè jáde ńbẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ gidigidi gan ni o. Ṣùgbọ́n mo dẹ̀ mọ̀ pé mo ti ṣẹ̀ ẹ́. Mo ti ṣẹ̀ ẹ́ lọ́pọ̀lọpọ̀. Má bínú. Ṣé o rí ẹni táyé bá ń ṣe kò kí ń mọ̀? Jọ̀ọ́ má bínú.
Daddy, mi ò bínú sí yín rárá. Torí pé kò sí ẹni tó mọjọ́ tí a ṣẹ̀dá. Àti wípé iṣẹ́ tó rí rán mi ni mò ń ṣe. Ọ̀nà tó rí rán mi ni mò ń gbà. Mo wá fẹ́ fi àsìkò yìí ṣèlérí fún yín pé mi ò ní fi yín sílẹ̀ nígbà kankan. Kàkà kí n fi yín lẹ̀, màá fi gbogbo nǹkan tí mo bá ní, màá fi dì í. Ẹ má worry, Daddy. Lágbára Ọlọ́run, gbogbo òkólọ yín pátápátá ló máa padà wá.
Àṣẹ Èdùmàrè. O ṣé, mo dúpẹ́. Ṣé. Hello. Yes, òun ló ń sọ̀rọ̀. Ah. What? Ah. Okay, okay, màá yọjú sí yín. Ẹ ṣé gan ni o. Ẹ ṣé gan, mo dúpẹ́, màá yọjú sí yín.
Ṣé kò sí, Daddy?
Wo, olóòtú tuntun ilé iṣẹ́ tí mo ti ṣiṣẹ́ tẹ́lẹ̀ yẹn ló pè mí o. Wọ́n ní gbogbo benefits mi tí wọ́n san, gbogbo owó tó yẹ kí wọ́n san fún mi pátápátá wọn náà máa san o. Wọ́n ní kí n wá yọjú sáwọn.
Ah, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Olúwa máa kú iṣẹ́ o.
Olúwa ṣeun.
Ah, àṣẹ.
Ọmọdé kò dẹ̀ sọ bẹ́ẹ̀ o.
Daddy. Kábíyèsí o.
Èwo tún ni kábíyèsí?
Mo rádé lórí yín ni.
Ìwọ ọmọdé yìí.
Ẹ kú jókòó sá.
Ọ̀kárí.
Ọmọ dáadáa.
Ó ṣoríire.
Ẹ pẹ̀lẹ́.
Daddy ní pé kí n sọ fún yín pé àwọn ń bọ̀.
Ọ̀dà, ẹ ṣé. Káre. Wá, kí ló kọ rẹ ná?
Bá mi wò.
Bá mi wò ó. Òrìṣà òkè ní bá ní wo mọ ẹni. Ọ jẹ́ pẹ́ o. O sì kú àtìlẹ́yìn bàbá rẹ.
Yes sir.
O kú ìtọ́jú. Ọmọ ò tọ́jú ìwọ náà.
Àṣẹ. Àmín sir.
Kárí.
Yes sir.
Ah, bàbá ọ̀tún. Bàbá wo?
Ẹ káre.
Ẹ káàbọ̀.
Ẹ káre. Ẹ káre.
Bàbá wo? Òkú ọjọ́ gbọrọ bí ọwọ́ aṣọ. Ó wá di tísán tísán.
Ẹ má bínú.
Ó tí ẹ béèrè wa. Wọ́n ní àjò kì í dùn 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 kó nílé ó mọ́ relé.
Onílé òrìlé ẹ̀ bọ́dọ̀ la.
Yóò lọ.
Adémúyìwá. Ah, gbogbo ẹ̀ náà ní ń tàn mọ̀nàmọ̀nà ní ń jó wèrèwèrè.
Ẹ àbó rí nǹkan.
Ó ti rùn jáde lára. Àbí ngbà adélé alára wọ́n ní wọ́n ni. Adélé ajérò wọ́n ní wọ́n ni. Atúndélé ọwárangún àga wọ́n mọ̀ ní wọ́n mọ̀mọ́ ni.
Ifá ní orí tí ó dàdé. Inú agoro dẹni tí wá ìdí tí ó lo mọ́sàájì aṣọ ọba tí taná yanranyanran. Inú agoro dẹni tí wá àìfàjà kéde ìlú. Agogo dẹni wọ́n fi kó wọn jọ. Wọ́n ní ìwọ ni ọba ìlú Ìlárọ̀ kàn.
Èmi. Èmi. Èmi.
Kábíyèsí o.
Èwo tún ni kábíyèsí?
Mo rádé lórí yín ni.
Èmi ni ọba ìlú Ìlárọ̀ kàn.
Ìrẹsà àjèjì tójú tì lọ́lọ́ wọn wọ́n jìrè jù bẹ́ẹ̀ lọ. Ìyá olúgbọ̀n wọn gbọ́dọ̀ máa wo ìyá rẹ̀ sà wọn gbọ́dọ̀ mòrò. Ìyá kò yí wọn gbọ́dọ̀ fọmẹ́gùn ṣeré. Ìyá kò yí ló ń bá mòrò fẹ́ máa gbọ́ ló fẹ́ mọ pàtẹ́rẹ́ tí pa wọ́n jẹ. Ìbàjẹ́ ni wọ́n máa fẹ́ nínú ìbà ìjò lọ́ọ̀mẹ́rẹ̀ làwọn ọmọ agbérí ọ̀káṣẹ́ ẹ̀bọ tẹ̀tẹ̀ mọ́tẹ̀ mọ́ yálùlù àpà. Ìwọ̀fà ní báwọn gbẹ̀yà rẹ̀ dàgbà. Àkọ́gbéyàwó ní báwọn gbẹ̀lẹ̀ ọ̀gbìn ọmọ iṣẹ́ olówó iṣẹ́ owó ni wọ́n ṣe ní bàbá ìyọkọ̀ mọ́ àdàbà àkọjà. Ìbà o, adájọ́ òní lójú bá o.
Gbogbo ọmọ ìlú Ìlárọ̀, mo kí ẹ kú oríire o. Báyìí la mọ̀ rí ànírí báyìí báyìí o. Mo kí ọba Adémúyìwá ti ìlú Ìlárọ̀ pé wọ́n kú oríire tòní. Adé tó wọ́n gbé dérí lónìí, wọ́n dé pẹ́ o. Àṣẹ. Adé apẹ́ lórí. Àṣẹ. Bàtà apẹ́ lẹ́sẹ̀. Àṣẹ apẹ́ lẹ́nu. Ẹṣin ọba yóò jókòó pẹ́ o. Àṣẹ. Àwọn alálẹ̀ wọ́n mọ̀ jẹ́ kẹ́ mọ̀ ṣe. Eku á máa ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, èèyàn fọ̀ bí èèyàn. Àsìkò tí yín yóò tu ìlú Ìlárọ̀ lára o. Orí bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀, àwíṣẹ ti fọ́ àfọ̀ṣẹ Ọ̀rúnmìlà kó tẹ kó tẹ báyìí tìlákọ̀tẹ́ ni ó.
Ayọ̀ yín á kún. Irú ìdùnnú báyìí lẹ máa bá wa ṣe lágbára Ọlọ́run. Mo láyọ̀ láti sọ fún yín pé ọba wa tuntun tó ṣẹ̀ jẹ nílùú Ìlárọ̀, Kábíyèsí Ọba Adémúyìwá, wọ́n fẹ́ bá wa ní gbólóhùn kan àbí méjì.
Kábíyèsí o. Yóò dáa fún yín. Ẹ̀yin aráàlú Ìlárọ̀, ẹ̀yin ọmọ ìlú Ìlárọ̀, ẹ fẹ́ dá mi lóhùn ni. Kábíyèsí o. Yóò dáa fún yín. Inú yín ó máa dùn ni. Ọ̀nà yín á máa tò ní.
Àṣẹ. Àfọgbóhùn.
Ṣé ẹ rí i, mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin àwọn òjòyè mi. Wọ́n ní tí ò àwọn ni wọ́n wá mi wá, àwọn ni wọ́n dúró tì mí kí n fi lè jẹ ọba yìí lénìí. Gbogbo ìlú o, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ àwọn ìjòyè. Ẹ wá padà, ẹ ṣé. O ṣeun. Ẹ̀yin, mo tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ darling wife mi, nítorí tí ò bá gbà mí láyè, mo lè má jẹ kinní yìí o. Mo tún wá fẹ́ dúpẹ́ lọ́wọ́ Aláàjì, àwọn ọ̀rẹ́, àwọn ojúlùmọ̀, àwọn ọmọ mi tó wà níbí, Adébámiwò, ọmọ mi Adébámiwò àti ọmọ mi Adébánjọ tó wà lókè òkun. Ẹ gbó ẹ̀tọ́ o. Ẹ ṣé, ẹ kú àdúrótì. Mo wá fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ìlú. Mo wá fẹ́ fi tó yín létí, mo fẹ́ fi dá yín lójú pé ìgbà tèmi yìí á sàn yín sówó. Ìgbà tèmi yìí á sàn yín sọ́mọ. Ṣe rí ìgbà tèmi yìí, gbogbo tó yẹ kíjọba ṣe fún wa tí wọn ò tí ì ṣe, wọn ó ṣe o. Ní ọjọ́ ayọ̀ ni ọjọ́ àríyá, ẹ wo ẹ wo.
Kábíyèsí.
Rámi wò.
Kábíyèsí.
Báwo ni?
Ẹ lè jẹ.
Ẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Thank you. Kò dẹ̀ bad náà. N tí máa ń like nípa fried rice ni, ó máa ń wà very nutritious.
Kábíyèsí, ẹ jẹ́ n bá yín bomi.
Filẹ̀, filẹ̀. Bá mi wò. Ìyẹn bò. Ìgbà coronation, kí lorúkọ ẹ̀ tí wọ́n ní kó máa help wọn láti serve oúnjẹ tó lọ jẹ́ àjẹkì?
Olójú kòkòrò ni.
Ìkan tó lọ máa mú yó tó kàn ń ṣubú kiri báyìí.
Ah, kábíyèsí, ṣé pé gbogbo àwọn tó mọtí yó tó ń jẹun lẹ rí pẹ̀lú bẹ́ẹ̀rẹ̀ òṣèpọ̀ tó yẹn?
Ní ìwọ̀n bá ti jọba, gbogbo ara lógún.
Àwọn alájẹnù ló pọ̀ jù níbẹ̀ yẹn lọ́jọ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Kékeré kan ni mo ní kí wá rí fún kábíyèsí.
Ẹ já sọ.
Actually, kábíyèsí, mo notice pé látìgbà tẹ́ ti jọba yìí, ẹ kì í ráyè mójútó àwọn nǹkan kan mọ́. Ẹ mọ̀ bí àwọn properties yín tó fọ́n káàkiri, ẹ ráyè mójútó wọn mọ́. Ẹ kò dẹ̀ sí béèyàn ṣe máa fèèyàn sí ìkíà ẹ̀ tí ẹnìyàn ò ní máa wá bóun ṣe máa jẹ lára èèyàn, àfi tó bá jẹ́ ara lé èèyàn gangan. Èmi wá wò pé bóyá kẹ́ transfer àwọn properties yẹn fèmí kí n máa bá yín ṣàmójútó ẹ̀. Kò sí nǹkan kan tó ju pé kí n máa mójútó àwọn properties yẹn lọ.
Kí n transfer ẹ̀ fún ẹ.
Bẹ́ẹ̀ni, kábíyèsí.
Kó lè máa mójútó.
Bẹ́ẹ̀ni.
Okay.
Then ìkejì, kábíyèsí, èmi wò pé bóyá tẹ bá lè rí bí ₦5 million kan fún mi, kí èmi náà fi set ara mi up. Kábíyèsí, èmi believe pé ọ̀rẹ́ mi kan ó ṣí supermarket sí àdúgbò wọn. Tẹ bá mọ iye tí ọ̀rẹ́ mi yìí ń pa ní ojúmọ́, 500, 800, bó ṣe ń pa lójúmọ́ nìyẹn. Wọ́n pé, ah, kí èmi náà tiẹ̀ lè ṣírú ẹ̀ gẹ́gẹ́ bí olórí tí ìdẹ̀ ṣe pé kábíyèsí ọkọ mi ò ní irú owó bẹ́ẹ̀ tí wọ́n lè gbé fún mi. So tí n bá ṣírú ẹ̀, èmi náà lè máa make bí 800. Mo sure pé mo lè make ju yẹn lọ gan.
Nǹkan méjì ni o.
Bẹ́ẹ̀ni.
Alákọ̀ọ́kọ́ ni pé gbogbo àwọn properties mi, ó fẹ́ kí n transfer ẹ̀ fún ẹ.
Ẹ̀ kíkan máa Bẹ́ẹ̀.
Kó máa oversee, àbí? At least wàá ṣáà wà in control.
Bẹ́ẹ̀ ni, kíkan máa mójútó ni.
Èkejì dẹ̀ ni pé o fẹ́ bí 5 million kí wọn náà lè ṣí supermarket, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni, kábíyèsí. Bẹ́ẹ̀ni.
Bí àwa máa rí bí 800,000 lóṣù, tó bá dùn.
Mo sure pé mo lè make jù bẹ́ẹ̀ lọ.
Okay, those are good ideas. But jẹ́ kí n bá mi wò sọ́nà. Bí tá a bá sọ sí 2 or 3 days later, màá lè get in touch pẹ̀lú ẹ.
Kábíyèsí, ẹ má bínú sí mi o. Àmọ́ èmi rò pé ọ̀rọ̀ tọkọ-tìyàwó lọ̀rọ̀ tí mo sọ yìí. Tó bá jára àta ni, ẹ lè pé bá mi wò sí i. Àmọ́ eléyìí, kábíyèsí.
Ebi wọ́n ló lórí.
Bẹ́ẹ̀ ni.
Ìbọn ọmọ mi ni bá mi wò. Ẹ kò sí ẹ kọlura yín. But jẹ́ kí n bá sọ́nà. Bó bá dẹ̀ ṣe rí, màá jẹ́ kó gbọ́. Is there any other thing?
Ó ti o, kábíyèsí.
Okay, that's very good. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ o, béèrè.
Kábíyèsí o, kábíyèsí. Ẹ jẹ́ kí n lọ parí nǹkan tí mo ṣe.
All right.
Èmi ni o, kábíyèsí.
Ah, olórí.
Kábíyèsí o.
Wọlé, wọlé, wọlé.
Kábíyèsí o. Kúnlẹ̀ mọ́ wa.
Á dáa fún ẹ.
Àṣẹ.
Ayé ẹ.
Àṣẹ.
Á dáa fún ẹ.
Àṣẹ.
Pẹ̀lẹ́. Ṣé o lé o?
Ah, kó má bàa lè náà ní, kábíyèsí. Ọ̀rọ̀ kan ni mo fẹ́ bùn yín gbọ́. Mo wò pé gẹ́gẹ́ bí ìyàwó lọ́dẹ̀dẹ̀ yín, kò yẹ kí n fi irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ sínú kí má jẹ́ kẹ́ mọ̀ sí.
Ẹ ṣáà wò.
Tí n bá sọ nǹkan kan tó máa bí yín nú àbí mo ti ọ̀rọ̀ yìí ṣẹ̀ yín, màá fẹ́ kẹ́ dáríjì mi. Ọ̀rọ̀ bá mi wò ni.
Kí ló ṣe?
Ẹ wò, kábíyèsí, èmi rò pé gẹ́gẹ́ bí ìyàwó lọ́dẹ̀dẹ̀ yín,
Ó kò yẹ kẹ́ máa gbàṣẹ lọ́wọ́ Bámiwò kẹ́ tó máa ṣe àwọn nǹkan kan fún mi. Tí n bá dáná fún yín, ẹ ní kí Bámiwò kọ́kọ́ tọ̀ wò kẹ́yìn tó lè jẹ. Tó bá sọ pé oúnjẹ yẹn dalẹ̀ máa tó jẹ. Bí n bá béèrè nǹkan lọ́wọ́ yín, ẹ ní kí Bámiwò kọ́kọ́ fàṣẹ sí ná. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kábíyèsí. Kó ní kálukú wà láàyè tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ìyàwó ni mí nílé yẹ jẹ́ ń ṣàyè mi. Ọmọ ní Bámiwò, ẹ jẹ́ kí Bámiwò náà ṣàyè tiẹ̀.
Adétutù, tó wà láàrin èmi àti Bámiwò ó ju bàbá àtọmọ lọ. Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ ti wà bẹ́ẹ̀ kó tó di pé mo jẹ ọba. Bámiwò ó ju ọmọ lọ fún mi o, mi lè sọ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ wò kábíyèsí, èmi ò mọ nǹkan tó wà láàrin ẹ̀yin àti Bámiwò o. Bóyá ẹ̀ ń send the wrong signal ni o, bóyá àwa là ń get wrong signal ni o, èmi ò mọ̀. Ẹ jẹ́ kí Bámiwò ṣọmọ, ẹ jẹ́ kẹ́ni tó bá jẹ́ ìyàwó kó ṣe ìyàwó.
Ǹdà, mo ti gbọ́, mo ti gbọ́, màá gbé yẹ̀wò.
Ó dáa o, ẹ yẹ̀ wò ó, ẹ dẹ̀ yẹ̀ wò rè.
Ilẹ̀ ǹjẹ́rẹ́.
Ẹ jẹ́ ń lọ ṣóúnjẹ yín, abẹ́ tún máa ní kí Bámiwò kọ́kọ́ wò ná.
Adébámiwò, kí ló máa ń ṣe ẹ náà? Ah ah! Èmi ni bàbá ẹ̀, ó gbàgbé ni. Ọmọ ló jẹ́ sí mi kẹ́. Tí n bá fi ẹ́ sí special position, mi fẹ́ kó ṣí lò ó. Ah ah! Bí mo ṣe fẹ́ ìyá yín, bẹ́ẹ̀ náà ni mo fẹ́ Adétutù. Àṣejù ẹ ti pọ̀ jù. Kí ló ń ṣe ẹ́? In fact, mi ì fẹ́ rí ẹ mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ. Wo palace yìí dáadáa o, because ní èní wàá jáde. Kí ló ń ṣe ẹ́? Àbúfẹ́ kí n ṣe ìpè fún ẹni. Ah! Mo ní kó máa lọ. Ẹ sì bàtà fún mi.
Kábíyèsí.
Èrò sùn funfun ringindin adíáfàfin ọmọ ìlú kirikiri wòkun. Ènìyàn kan ò lè làlàlà kó tàfin lẹ́yìn àfin là lọ́là mọ́. Ojúgbòòrò ṣàìfínní hàn.
Kábíyèsí.
Báwo lẹ ṣe dẹ́jọ́ àwọn oníkòkò àbí alájẹṣẹ́kù ni àbí?
Kábíyèsí, n ó fìyà jẹ àwọn kan. Àìmọ̀ wọn lè kẹjọ wá dọ̀ yín, ẹ tún dán padà sí mi. Àpẹẹrẹ rèé o, apẹ̀rẹ̀ 12 ló yẹ á bá nínú yàrá tibí, mẹ́rin péré ní bẹ́ẹ̀.
Mo kàn fẹ́ gbọ́ kí lè sí ẹ̀ náà ni.
Ẹ̀rọ fòfó ń sẹ́nu kọ́mọ̀jẹ́ lájẹ̀lé ló kù.
Ọ̀tún. Mo ṣe bí ẹni làlá kan.
Ẹ sáà wò kábíyèsí.
Àwọn kan, mo ṣàrà àwọn kan tí wọ́n wọṣọ dúdú báyìí tí wọ́n ṣà ń rìn kiri láàfin. Wọ́n ń lọ bọ́n ṣe ń lọ náà ń bọ̀, ọ̀nà kan ń lọ náà ń bọ̀, àwọn kan ń sunkún, àwọn kan mo ṣà ń dúró, mo dúró, mo ń wò wọ́n. Nígbà tó yá wá dàbí pé igi kan tí mo fẹ̀yìntì báyìí, ó kàn dàbí ẹ pé ó yẹ̀. Ẹ̀, mo ní kí ni àlá, irú àwọn àlá ẹ̀, àlá òde kì í ṣe kíní o.
Ah, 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 kábíyèsí, ẹ fẹ́ sọ pálagọ́. Ah, ẹ máa sọ mọ́ sí i kábíyèsí, aláògọ́ ìsìnkú láàfin. Kábíyèsí, ah, ẹ ní ríbi ojú àṣà ìríbi tàwòdì rọrùn. Ẹ gbọ́ bá bàbá wa ti ń kọ orin kan ni. Wọ́n ní àrọ̀mú oró ń jíyìn lọ́dún, abiyamọ mojú làbíamọ ọ̀bárọ̀ mú lọ, abiyamọ mojú ni. Àwa náà ó mojú ni o kábíyèsí. Ṣé wàá rí ẹ kábíyèsí, èmi ò ránṣẹ́ sí awo àti ìyá Ọ̀ṣun, n ó fọ̀rọ̀ wọn lẹ́nu wò ní tí wọn bá lọ jẹ mọ́ Torí irú ẹbọ a máa gbé ní o, àìrú ẹbọ ní ìgbé yẹn o. Bẹ́ẹ̀ bọ bá ní bẹ́tùtù bá ní ká tètè kó. Ṣe é gbọ́ kábíyèsí? Ẹ fọkàn balẹ̀.
Èmi ò mọ̀ pé ó le tó yẹn.
Jù bẹ́ẹ̀ lọ kábíyèsí, àsìkò láàfin ànírà burú, ẹ fọkàn yín balẹ̀ kábíyèsí.
Ó ṣeun.
Kábíyèsí.
Ó ṣeun.
Kábíyèsí.
Olùmọ̀ ọ̀tún ọlọ́kùnrin òsì àárín ọpọ́n ìta ọ̀run ní í ṣe bá a bá fẹ́ mọ lójú àríran akọni lọ́rọ̀ bí iye kan ní. Olùsàlálá olùsàlóló àgùnmọ̀nà àwọ̀ ẹ̀bá ọ̀nà adífáfúnṣẹ́ bọ́sọ̀ ṣàyí tí ó dẹlẹ́gbàá ẹni ǹbá dẹlẹ́gbàá ẹni ǹbá jójójó ǹbá yọ̀yọ̀yọ̀ ifá wa sọ mí dẹlẹ́gbàá ẹni èrìgà lọ wá sọ mí dẹlẹ́gbàá ẹni èrìgà lọ. Ẹ kábíyèsí, ifá kì í, ifá ń sọ̀rọ̀ bí òwe bí òwe. Ifá ní ẹ ti dà tán o, ẹ ti di dùndún àfọ̀rọ̀ gbogbo ṣèpamọ́ra àtànrẹ́ kọ̀tà nǹkankan dànù. Ifá ní ìbá àsára lé ìbá àsára àta lásìkò yìí kẹ́ ẹ mọ́ ta ẹnìkankan nu o, ẹ mọ́ bá yàn jà, kẹ́ ẹ kó gbogbo àtonílé àtàlejò mọ́ra. Ifá ní àbólẹ́ni tẹ́ ẹ bínú sí.
Ta ni? Mi ò bẹ́ẹ̀ nìkan kan jà àfi ọmọdé yìí tí mo ní ó sún díẹ̀ fún mi. Bá mi wò ó, kò gbọ́dọ̀ jẹ́ tí bàbá àtọmọ kó má làálàá. Mo ní ó sún díẹ̀ fún mi kúrò láàfin, mi ò bájà.
Pé bọ́mọdé tó lọ́kọ́ alọ́kọ́kọ́ ọ̀hún bó tó ládàá a sì ládàá.
Kábíyèsí, Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ olóòyè ayùn àwẹ̀dẹ̀wẹ̀mọ.
Kábíyèsí, ní tí Ifá ń tọ́ka sí ni pé èèyàn bí èṣù, èṣù bí èèyàn tó súnmọ́ ní pẹ́típẹ́tí bí sọrùn ṣe súnmọ́ rí ló wà ń di ọ̀rọ̀ yìí.
Kábíyèsí, bọ́rọ̀ ṣe rí gan-an làwọ̀ sọ ibi tọ́rọ̀ ti gbé wọ́ wá gan-an.
Ọ̀pá ńlá ní pagogo lẹ́nu, ọ̀pẹ̀ ìwà wá ní kọ̀rọ̀wọ̀ sí. Ó ní kẹ́nikẹ́ni má ṣe wọ́ gbà hẹrẹ lára òun. Èmi Adétutù, mo di paramọ́lẹ̀ lẹ́ni o, mo kọ ọ̀rọ̀ ìwọ̀sí. Adébámiwò àti ọba Adémúyìwá, òyà yà yín lẹ́ni o. Bẹ́ẹ̀ ni, àárín yín máa dàrú ni. Ó tiẹ̀ ti dàrú. Bẹ́ẹ̀ ni kò rí àṣẹ́gun ẹ̀bì tí mi ti peku yín tíyetíye dẹni.
Adétutù! Adétutù!
Ẹ̀rọ pẹ̀sẹ̀.
Ìrírí ń bẹ. Ìrírí ń bẹ.
Kábíyèsí, sá sọ̀rọ̀ bí ọ̀rọ̀ wà. Wọ́n ní ìrìn ọ̀pẹ́kù nínú oko, ìgèrè ọ̀pẹ jánú omi. Àṣé bí wọ́n ṣe ṣe lágbolé yín ni a ò ti lè rè jáde. Ẹni tó ṣerú eléyìí sọ́ba gbogbo ìlú ló ṣe sí. Ọmọ burú o, ó burú ọjọ́.
Bàbá olóyè, ẹ bá jẹ́ ká ṣe sùúrù sọ̀rọ̀ yìí o, torí ta bá ní bẹ́jọ́ ṣe gòtó láti dáná ẹ̀, àfàìmọ̀ ká mọ̀ dáná sunlé o.
Táyé ṣe kí ló ń sọ lẹ́nu tí ó dùn yìí? Wọ́n ní obìnrin nìkan obìnrin lèké ayé ẹ mọ́ finú hàn fóbìnrin àṣekúpa ni. Ó mọ̀ pé bẹ́lẹ̀ yìí rí kú ó lè fi pa kábíyèsí ni. Ìkànnì ọ́. Adéka.
Adétutù. Adétutù. Ah! Ìwọ kí ló fẹ́ tí mi ṣe fún ẹ? Ah! Kóbìnrin bímọ fún ni kò ní ọmọ pa ni o. Tí mo dẹ̀ ṣàlàyé fún ẹ, àbí mi ṣàlàyé ọ̀rọ̀ yìí fún ẹ ni.
Kábíyèsí, ẹ dáríjì mi.
Kò sí dáríjì.
Àṣìṣe ni, ara gbígbóná lásán ni kábíyèsí.
Kò sí dáríjì.
Àṣìṣe ni.
Orí adé á dá fún ẹ. Orí àwọn òjòyè ìlú yìí á dá fún ẹ.
Ayé ti pọ̀ jù.
Ọ̀tún.
Kábíyèsí.
Táyé ṣe.
Kábíyèsí o.
Kí n tó mọ ohun tí mo fẹ́ ṣe fún ẹ, ẹ kọ́kọ́ bá mi jù sínú sẹ́ẹ̀.
Ah, kábíyèsí, kábíyèsí, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, kábíyèsí. Ah, ọ̀tún, àwọn, ah, ìkọ̀fọ̀, ah, ẹ ṣe, ẹ bá mi tẹ́ bẹ́ẹ̀. Ah, inú túbú, inú sẹ́ẹ̀lì, ah, mo ta, mo ṣe ìtàn, ah, kábíyèsí.
Ẹ̀yin ìlú, mo dúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n ní tí ò bá síjòyè kò lè sọ́ba.
Bẹ́ẹ̀ni.
Pé ọmọbìnrin yẹn ọ̀daràn ni, apààyàn dẹ̀ ni, ẹjọ́ tó dẹ̀ yẹ ká dà fún nìyẹn. Ń bá ṣe pẹ́ bẹ́ẹ̀ ti pọ̀ jù, ń bá nìkan bẹ́gi fún un. Ṣùgbọ́n bọ́rọ̀ ṣe wá dé dúró báyìí, ẹ bá mi sìn kúrò láàrin ìlú, n fẹ́ fojú kàn mọ́, kò sì gbọ́dọ̀ mú abẹ́rẹ́ kúrò nínú ìlú yìí. Bó ṣe rí nìyẹn.
Kábíyèsí o. Kábíyèsí. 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 Kábíyèsí.
Kí ló dé sí?
Bàbá.
Dókítà.
Kábíyèsí, ẹ pẹ̀lẹ́ sà.
Dókítà.
Bàbá.
Ẹ ṣeun wa. Bóò ni?
Bàbá, ṣé gbogbo test ta carry out, gbogbo ẹ fi yé wa, ó jẹ́ kó yé wa pé kò sí nǹkan kan tó ń ṣe kábíyèsí.
Kò sí nǹkan kan tó ṣe kábíyèsí. Ah, nǹkan ṣe kábíyèsí o. Àwa kábíyèsí ò rí báyìí tẹ́lẹ̀.
Kábíyèsí tó jẹ́ pé ń gbápá ń gbẹ́sẹ̀, àjọ ń rìn, àjọ ń sọ̀rọ̀, àjọ ń ṣeré, ó sì ní nǹkan kan ò sí wọn.
Ìwọ náà wò wò wò, wọ́n fẹ́ sọ̀rọ̀ nù, orí orí ó nira láti sọ jáde.
Bàbá, ẹ jẹ́ ká tún ṣe báyìí. Máa invite àwọn specialist kan, so àwọn náà tún wá test agbára tiwọn náà. So pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, mo nígbàgbọ́ pé ara kábíyèsí máa wà òkè.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ìmọ̀ràn tẹ́ ẹ tún mú wá yẹn náà dáa, náà dáa.
Ọlọ́run á fún yín ṣe, Ọlọ́run á fún yín ṣe.
Bàbá, ẹ má ọ̀rẹ́, Ọlọ́run á fún wa ṣe.
Yóò dáa fún ọ.
Kábíyèsí.
Yóò dáa fún ọ. Òsì.
Ń jẹ́.
Níbo ni táyé ṣe wà?
Bó ṣe dìde gẹ́rẹ́ lẹ wọlé òun.
Ni mo wọlé wá. O mọ tí ó ṣẹlẹ̀. Kí wọ́n dúró ti kábíyèsí. Wọ́n kan táyé ṣe lára. Àjọ débì kan.
Àṣekẹ́kẹ́ mọ̀ pẹ́ o.
Àwọn ẹgbẹ́ òkùnkùn ti sọ bàbá rẹ di òfìfo. Wọ́n sì ti sọ igi tútù bàbá rẹ, wọ́n ti sọ di gbígbẹ.
Bí àtúnṣe bá sì máa wà,
àfi kó foríire ara rẹ di o. Bí kò jẹ́ bẹ́ẹ̀, ó kú.
Yálà nínú ẹ̀kọ́ tàbí ìgbéga òmíràn.
O kò sì gbọ́dọ̀ fi bàbá rẹ sílẹ̀ ní ìṣẹ́jú kan. Bí bẹ́ẹ̀ kọ́, omi yóò tẹ̀yìn ogun bàbá rẹ lẹ́nu.
Mo fara mọ́ àìtàtà kúrakúra.
Ẹnu ẹyẹ ò lè rọ̀gùn, ẹnu ẹyẹ ò lè rọ̀kúta, àìtàtà kúrakúra.
Ṣé ohun tó tó báyìí ni?
Bẹ́ẹ̀ni.
Ah, abèrè ò mà kì í ṣìnà.
Bàbá, ṣé ẹ máa ń pa gbogbo eléyìí ni?
Péré àgbéfanalẹ̀ pàdé irú ẹ̀ rí. Ha! Awo wọn ní ògìdì mọ́ làjà, awo fẹ̀, awo nígbàwo ń gbọ̀nwọ́, báwo bá gbàwo ń gbọ̀nwọ́.
Àwo àtẹ.
Awo àyà, ẹ̀tẹ́ awo, ẹ̀tẹ́ ọ̀gbẹ̀rì, ọ̀gbẹ̀rì ní tẹ́, awo ò gbúdọ̀ tẹ́.
Awo tí ẹ gbọ́dọ̀ tójú ọ̀gbẹ̀rì dá fánù láéláé. Kò ṣòro mọ́.
Ọ̀rọ̀ ti fojú ara ẹ̀ hàn. Ohun kan ṣoṣo tẹ́ máa ṣe ní ìsìn, ẹ lọ mú ọmọbìnrin yẹn, ẹ jẹ́ kó lọ yọjú sí bàbá ẹ̀ tìdùnnú tìdùnnú, tayọ̀tayọ̀. Tó bá ti ṣe yẹn, àbùṣe ti bùṣe, ara ti yá, àlàáfíà dé.
Lára bá yá.
Ara yá, àlàáfíà dé.
Àwo àjọlọ.
Bá mi, bá mi, mo ní kò yé ronú mọ́. Ẹ́ yé ronú mọ́. Ká má ro ohun tó ń ṣẹlẹ̀ sí wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n ká máa wo ohun tó máa ṣẹlẹ̀ sí wa lọ́jọ́ iwájú kí ọjọ́ ọ̀la wa kó lè bá dà. Ọ̀rẹ́ mi ò dẹ̀ bá sọ̀rọ̀.
Bísí, Níkẹ́, nǹkan tó ń dùn mí ni pé ẹni tí èèyàn bá rò pé ó máa ṣe nǹkan tó máa wúyàn lórí, kó wá ṣe nǹkan tó dùn yàn, ẹ mọ̀ pé kò dáa. Nǹkan tó ń dùn mí jù gangan nìyẹn.
Mo mọ̀ pé kò dáa.
Mi ì fẹ́ kó rò rárá o, torí ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ni. Àti wípé gbogbo ohun tó máa ń múnú èèyàn dùn, òun náà ló lè bàyàn nínú jẹ́ o. Ó ti ṣẹlẹ̀ náà. It's past. Get over it. Move forward. Má rò now. Àbí kí ni mo wí?
Ó ti ṣẹlẹ̀ náà ni, mú kúrò lọ́kàn.
It's past.
Hello, Bánjọ. Bí mo ṣe rí nìyẹn o. Mi ò mọ̀, wọ́n kọ̀ dédé ní pé kí n kúrò láàfin ni. Ah, mo ti gbọ́. Mo wà lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi lẹ́kọ̀ọ́, ó ṣàwọn ọ̀rọ̀ sí Bísí. Mo wà ń bẹ̀.
Má bá mi kí.
Wọ́n ní kí n máa kí wọn náà. I'm alright, I'll be fine. Okay. Ah, inú mi á dùn gan tó bá lè rí bẹ́ẹ̀. Okay. Ọlọ́run aṣọ ìdílé àti àlàáfíà. Kó tọ́jú ara ẹ o. Ó dàbọ̀, take care.
Bọ́lájí ń kọ́. Ṣó ti wá bílẹ̀ ni?
Ó dà pé ó wá síbí báyìí, ó ṣáà rojọ́ rojọ́ gbà tó yá ló lọ. Ẹ mọ̀.
Ó wà lè sọ fún mi pé wọ́n wá síbí, ó yá jọ̀ọ́ Ọlọ́run bá mi pè wọ́n padà. Kó tiẹ̀ wá gbé wa jáde, àbí bí a ká lọ eatery kan ni, àbí ká lọ club, àbí ká ṣáà lọ ibì kan ṣá, at least kó tiẹ̀ túra lẹ̀.
You
Mo lose ara ẹ̀ now, ẹ́. Ah ah. Ó dẹ̀ ṣe báyìí bàtà wá school o.
In fact, bá mi yọ scarf, yọ scarf yẹn.
Ẹ bá mi yọ.
Bá mi tú scarf.
Ẹ mọ̀ káàbọ̀.
Ó jàre.
Ẹ kú rìn.
Ẹ bàbá.
Bó lọ?
Bàbá, àti rìn rìn rìn. Kò síbi tá a dé tán. Bàbá, ó sú mi, àmọ́ yìí tá a ṣe mọ́.
Ẹ kú wàhálà, ẹ kú làásìgbò. Ọlọ́run yóò pín alérè àní sàṣetì. Ẹ ṣé bó tiẹ̀ sì dáa kẹ́ tó jáde ńlé? Ṣe bí kábíyèsí à ń gbóhùn lẹ́nu rẹ̀.
Àyìn sọ̀rọ̀.
Ní ìsìn bàbá ò lè gbìn mọ́.
Kábíyèsí ò lè sọ̀rọ̀ mọ́.
Ṣé tó bá ń tó bá ń ní?
Kábíyèsí ò lè sọ̀rọ̀ kan jáde lẹ́nu mọ́, ọwọ́ lásán báyìí ni kábíyèsí ń ṣe o. Àgbóhùn lẹ́nu wọn mọ́. Pẹ̀lẹ́ o.
Káàbọ̀. Ah, òkú mímọ̀ rìn.
Adébánjọ ni.
Adébánjọ.
Daddy. Daddy.
Níta ti gbégún wọ́n láti bí ijọ́ mẹ́ta kan nù. Kábíyèsí ò gbádùn, kódà wọn lè gbin bọ́n ṣe wà wọn lè sọ̀rọ̀.
But kí ló tẹ̀ gbé wọn lọ sọ́dọ̀ dókítà?
Ah, Dókítà wọn wá, ó gbìyànjú títí títí, ó sa gbogbo ipá rẹ̀. Ìgbà tó já sí pàbó làwa náà bá ní àní dákẹ́ báwọn o, làbá ń fẹsẹ̀ ilé ìtọ̀ afẹsẹ̀ fàtọ̀ títí anáhànbé náhànbé. Ntọ́sàjà sí ni wípé àfi tí ọmọ kábíyèsí Adébánwò ó bá lè wá fojú gan ní bàbá. Làbá ti ń wá Adébánwò bọ́lá àdé, àwọn èèyàn mi sẹ̀ Èkó kọ́lẹ́lẹ́ ti tún.
Èkó la ti dé báyìí.
Sister mi.
Ẹ bí wọ́n ṣe wí nù. A sì wá wá wá, àwọn olóyè dààmú, wọ́n délùú Èkó, wọ́n délùú, kò síbi tán dé tán.
Mo mọ ibi tó wà.
Ọmọ bí ó wà.
Yes, mo sì bá wọn sọ̀rọ̀ nígbà tí mo dé yìí náà.
Yóò dáa fún ọ, yóò dáa fún ọ. Ẹ bó la ṣe rí kó wá fojú gan ní bàbá.
Ṣé tí sister mi bá ti rí daddy, it's gonna be fine.
N táwọn alálẹ̀ wí nù.
Ẹ sure.
Àwọn máa gbádùn, kábíyèsí máa gbádùn.
Kì í ṣe ẹnu wa, wọ́n ní kábíyèsí ó gbádùn, ó pírí lólobó wọn ó jí.
Sister mi máa wá ṣe ti gbọ́. I'll bring her to you, okay? Daddy, ẹ jọ̀ọ́. Màá mú sister mi débi.
Kárí ọmọ, Kárí ọmọ.
kárí ọmọ.
Ọmọ ọkọ lọmọdé yìí.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọkọ lọmọ yìí o. Bẹ́ẹ̀ni. Ẹ táyé ṣe òsì mọ̀ ń bọ̀.
Ó dáa.
Bọ́ mo fẹ́ kẹ́ ẹrù báyìí o. Ṣé rí gbogbo nǹkan tẹ́ sọ pátápátá, any point. Ẹni tó rẹ̀ bá dẹ̀ pé, á mọ̀ wípé ó yẹ kí inú bí yín ju bó ṣe yẹ lọ. Ṣùgbọ́n ẹ ní láti forgive wọn náà ní kẹ́ lọ. If not, gbogbo nǹkan tẹ́ ṣe pátápátá ó máa kàn jẹ́ exercise in futility ni. Yes. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí inú bí yín jù. Ẹ má gbàgbé wípé gbogbo nǹkan kí nǹkan tó bá wù wọ́n ṣe fún wa, òbí wa ni wọ́n jẹ́. At least àrántí ọjọ́ kan ṣoṣo tí wọ́n dẹ̀jẹ̀ lé wa lórí. Please, sister mi.
Banjo, mi ò lè lọ. Torí pé o mọ nǹkan tí mo pass through ló ṣe ní pé kí n lọ. I can't. I'm not gonna go.
Any point. Kò sí nǹkan tẹ́ face tí kò yé mi. Kò dẹ̀ sí ẹni tó máa go through rẹ̀ tí ò ní feel bẹ́ẹ̀ ṣe ń feel yẹn. But just like I said, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká consider pé àwọn ló bí wa. Please, I beg you. Sister mi, ẹ jẹ́ ká lọ. Sister mi, ẹ jọ̀ọ́, please. Ẹ jẹ́ ká lọ. Tá bá ní ká ro dídùn ìfọ̀n, á họra dé ikùn. But ẹ jọ̀ọ́, kí gbogbo wàhálà yìí má já sásán gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ jẹ́ ká lọ.
Bánjọ, mo ní mi ò lọ.
Ẹlẹ́gbẹ́ funfun òde ayé, ìlémèrè funfun òde ọ̀run. Ìsúwẹ́wẹ́ tí ń bẹ lódò yìí, ọmọ awo mi lẹ̀ ṣe. Ìkùrò tí ń bẹ lódò yìí, ọmọ awo mi lẹ̀ ṣe. Ẹ̀yìn arọ̀ gidigba tí ń bẹ lódò yìí ńkọ́, ìbọn ọmọ awo mi lẹ̀ ṣe. Nígbó olúkókó mọ jógbó ẹlùjù kan tí ń bẹ lẹ́yìn kùlé Ọ̀rúnmìlà. Níbi orí ọmọ tuntun gbé ṣe gùdígùdí nígbà mọ́ ládìí. Yeye ọmọ kì í pọ́ máa jẹ́. Mo pè yín o, ètúre jẹ́jẹ́ ń tẹ̀kú tẹ́lẹ̀ àkọ́sùn nígbẹ́kún ọmọ rẹ̀ kó sùn. Mo pè yín o.
Ìṣẹ́pẹ́wẹ́wẹ́ awo ojú omi, ìta bàm̀bàm awo alẹ̀ odò. Ìràwé lẹ́bẹ́lẹ́bẹ́ lẹ́bẹ́ ní ṣàwọ̀ àjàrò ojú omi. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n dífá fólókun ṣe ẹ̀ ní ajé. Lọ́jọ́ tómi òkun ò tó bọ́jú tí ò tó bù wẹ́sẹ̀, wọ́n lé ẹbọ ni kó ṣe. Ẹbọ náà rèé o. Àrúfín ẹbọ, àrúdà ẹbọ, ẹbọ ọ̀hún rèé o.
Àbọrúbọyè.
Àbọyè bọ ṣẹṣẹ.
Ẹ kúṣẹ́.
Ẹ kúṣẹ́ náà.
Ṣé ò sí o?
Sister mi láwọn wá.
Ah!
Kò ṣe kí ni?
Irú yankanyankan wo lọmọ ìdálẹ̀ báyìí? Ah! Àti pẹ̀lú èyí sí.
Fẹ́ dá wàhálà mẹ́rin rèé o.
Ó ti dálẹ̀ báyìí.
Ẹ pẹ̀lẹ́, òun dà?
Sister mi láwọn wá sẹ́.
Kò ṣe kí ni?
Wọ́n ní ò wá.
Kò wá. Olóhùn ò wá.
Àbí?
Ẹ ń rẹ́rìn ní bàbá.
Ọ̀rọ̀ tó bá kọjá ẹkún, ẹ̀rín náà kọ́ láàárín.
Sister mi.
Kárí ọmọ ọba.
Ọmọ ọlọ́lá.
Òkú ọmọ ṣe.
Ọmọ alágogo. Ọmọ alágogo àjílù nígbà ọ̀sẹ̀. Ẹ yóò dáa fún ọ. Ọlọ́ba ọbẹ̀ dú ọmọ yín kíní bọmọ lẹ́nu.
Daddy.
Ìdílé yóò yẹ wá.
Àbí?
Kábíyèsí.
Ẹni kan o.
Kábíyèsí.
Òun náà ni.
Kábíyèsí sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀. Ẹ kábíyèsí ló sọ̀rọ̀. Kábíyèsí ló sọ̀rọ̀.
Jọ̀ọ́, bínú, má bínú sí mi. Mi ò ní kó má lọ́kọ. Ṣùgbọ́n.
Ṣọ́ mi o, ẹ̀dá mi gbé mi níjà. Ṣọ́ mi o, kí má jìn sọ́fìn ayé. Ṣọ́ mi o, ẹ̀dá mi gbé mi níjà. Ṣọ́ mi o, kí má jìn sọ́fìn ayé. Yegede yegede káyé má pé kò wá tán mi bí. Kì í ṣìgìdì tó lẹ́nu tí ò lè sọ̀rọ̀ kó máa lẹ̀ mọ́ mi. Torí bàṣẹ jẹ́ òbí kò pọ́n oníṣòlẹ̀rùn. Elédùwà dákun ṣọ́ mi, àtọ̀nà mi má fi mí sílẹ̀ o. Àfi kò yá ṣọ́ mi, ìwọ àtọ̀nà mi. Ṣọ́ mi o, ṣọ́ mi o, gbé mi níjà. Ẹ̀dá mi gbé mi níjà. Ṣọ́ mi o, kí má jìn sọ́fìn ayé. Kí má jìn sọ́fìn ṣọ́ mi ayé. Ẹ̀dá mi gbé mi níjà. Ẹ̀dá mi má fi mí ṣọ́ mi yà jẹ́. Kí má jìn sọ́fìn ayé. Ohun abá ti.